Fún mi ní ń gbọ́ òun ó sì ní bá nírọ́ bó ti bá lóòótọ́ nù. Ìfẹ́ nìkan péré tí ó yóò bá nàbì nìkan.
الناس أين لقيتهم؟
Gbólóhùn tó ń wí lọ́wọ́ tí mo fi fẹ́ tẹ̀lé ọ ni pé gbogbo àwa tá a wá ń pé síbí yìí, a kú oríire.
اصحاب خيار الناس.
Àìnà lákìtà hàn. Àfàníjẹ́ ń bọ̀ sọ̀rọ̀ ńrọ̀ lẹ́yìn. Máa bá sọ̀rẹ́, máa wé èèyàn gidi tó bá rìn. Khiyara náà, ẹni ẹ̀sà nínú èèyàn.
أين لقيتهم؟
Tó o bá ń gbénú lọrin, tó o bá rí ibi tó ọmọ alájà àgbà bá wà, òun ni ọmọ tẹ̀lé kí. Sahabati man yakunu sarifa. Khairu sahaba, ẹni tí fi dá lẹ́yìn tí èèyàn máa bá ṣe sóhóbà, téèyàn máa tẹ̀lé kí, téèyàn máa bá ṣọ̀rẹ́, àwọn náà lẹ́ni Kó sì jẹ́ ní abiyì ni, ẹni àpọ́nlé tí ò tí dọ̀tí dára rẹ̀.
شريفا. والناس مثل الدراهم.
Man yasitaha. Òrìṣẹ́ oníbò tí ń ké òun gbóhùn àti àgbẹ̀ yìí ṣe ké fún mi náà nù. Mo máa ké lọ.
الناس مثل الدراهم.
Man yasitaha. Anas gbogbo ìmọ̀ ọmọ bí tí mo sọ̀rọ̀ dé o. Anasu, gbogbo àwọn ènìyàn tá à ń bẹ nínú ayé yìí.
مثل الدراهم.
Bí owó la rí, bí owó.
يشتهى.
Man yasitaha, tẹ́ ẹ bá ní kẹ́ tẹ́sítì wọn wò, kẹ́ ẹ dà gbogbo èèyàn sínú kọ̀ǹkọ̀sọ̀ ìlúbọ́, àbí tẹ́ ẹ bá fi mọ̀ wọ́n, tẹ́ ẹ bá fi chẹ́kì, tẹ́ ẹ fi tẹ́sítì wọn, ẹ fi tẹ́sítì wọn wò, tẹ́ ẹ fi jọ wọn.
فيها.
Fi dọ́ta wàzóyófà. Ọ̀yà tó tó kéèké ń gbọ́.
فرأيت
Látòkè, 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 látòkè.
خيار الناس أين لقيتهم؟
Ẹ máa gbọ́ kéwú.
الصحابة من يكون شريفا. والناس مثل الدراهم.
Man yasitaha.
فرأيت فيها.
Fi dọ̀tà wàzóyófà. Àfáà ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn èèyàn tó bá bá ṣe ẹni ẹ̀sà ni ọ wá ṣe tó kọ́kọ́ wínú. Ó tó wá ní àwọn èèyàn tẹ́ rí yẹn, tẹ́ bá tẹ́sítì wọn wò, tẹ́ mì wọ́n wò, ó ní ẹ mọ̀ pé bí owó.
فيها.
Fi dọ̀tà wàzóyófà. Ó ní tẹ́ ẹ bá tẹ́sítì àwọn èèyàn wò, ẹ wá rí pé gbogbo ẹni tí ń bẹ láyé bí owó la rí. Owó dẹ̀ rèé, bí ọba jẹ́rú kan ajẹ́rú kan bí kíni rí.
فرأيت فيها.
Fi dọ̀tà wàzóyó. Ìmọ̀kẹ́ bá fi dọ̀ nínú owó, fi dọ̀ zilfa, àbí zilfa, zilifa kíní kan bàbà wọ́n wọ́n pè ní bàbà, bí kẹ́ bá ní zilifa wazuyufa, kẹ́sì bá mi ní pàǹdà. Owó mi ń bẹ, owó lélẹ́yìí bẹ́ẹ̀ bá ti mú lọ́wọ́, bọ́ bá bọ́ọ̀lì ayọ́ mọ̀ pé yóò fẹ́ dìjà, èmi mo ní, èmi kí mo ní, èyí tó bá jẹ́ owó gidi. Wazuyufa, èyí tó sì jẹ́ pàǹdà tí wọ́n ó ti di olùkúdé tí kẹ́ máa pè tí wọ́n ti ná mọ́. Ẹ̀dà ẹ̀jẹ̀ má pè yúwe rẹ̀ tẹ́ fi dá àmọ́ nísìn níjò ní sẹ́yìn pọ́lọ̀ ń yọ àlùbáríkà lára àwọn owó kan ní Nàìjíríà yìí, àbẹ́ẹ̀kọ́? Bíi 1,000, àbẹ́ẹ̀kọ́? Bíi 500, àbẹ́ẹ̀kọ́? Ó dáàrin nǹkan kọ́dọ̀ ọlọ́kadà kan, wọ́n fẹ́ fún 200 naira, wọn ò wá rí 200 naira, wọ́n sì gbé 1,000 yẹn lé lọ́wọ́. Òun náà kọ́kọ́ fún wa wò báyìí tọ́ Ọlọ́run lè pé kò wúlò mọ́, bó sọnù èèyàn wá mọ́ nígbà náà. Tọ́ bí àwọn owó Nàìjíríà ń wá kó lé wọ́n lọ sí asàkúrò láàní, àmọ́ Ọlọ́run bá ṣàánú rẹ̀, bá tó dá padà sí pé máa lọ ayé rẹ̀ lọ.
والناس
أحسنت وأجملت.
Àdéhùn bá owó Nàìjíríà bọ́ wá kó lé fúnra rẹ̀, òun náà tó astaghfirullah tí mo ọgbọ́ mo túbá, Ọlọ́run wá dá padà pé dá ẹ dá iyì rẹ̀ padà fún owó ojú òní ìtẹ̀ ẹ̀yà sí mọ́hun bẹ́ẹ̀ yẹn bá rí nísìsiyìí yóò mú àbí òní mú ìwà.
مثل الدراهم.
Máa ń yasita. Ìwọ tó o bá gbọ́rọ̀ yìí yé, ìwọ nìkan ni kó pé sallallahu alaihi wasallam.
فيها.
Fi dọ̀tà wà zoyo. Ẹ wá rí tòun ti bá ṣe wá wà yìí ní àwọn owó kan ń bẹ tá a ti lò rí, bá a bá rí nísìnyẹn nìkan ò ní mú un. Wọ́n wá léyìí tó wúlò nú owó òun bẹ́ẹ̀ lómi ti rí inú ayé nù, èyí tí ò wúlò nú owó òun bẹ́ẹ̀ lómi ti rí inú ayé nù.
والناس مثل الدراهم من يشتهى.
Jẹ́ kó bẹ́ẹ̀.
ورأيت فيها
Fi dọ̀tà wà zoyo. Ọlọ́run ló ṣe àfáàgbà Sheikh Tajul Adabi.
رحمه الله.
Ó ṣe wọ́n bó ti ṣe wọ́n tálíbáríkà àwọn ọ̀tán lẹ̀. Bàbá alájà àgbà wí ń bí lánàá. Àfá àbẹ́gọ́ rẹ̀ wá dé ṣébi mo dé náà nù. Àfá àbẹ́gọ́ rẹ̀ wá dé mọ̀ sí gbà kẹ́yìn náà ni ilé mọ́mọ́lé kan náà ni. Wọ́n ní àfá àgbà sì dé, àfá àgbàjọ náà ọlọ́mọsàbà kẹwọn bí ti ń dákọ wọn yìí. Ẹni ọba sami nìkan ní ọlá àlùbáríkà.
آمين.
Àwọn alájà àgbà wá dé níjọ́ náà lọ́hùn, bàbá ń jẹ́ ọmọ kéwúre, wọ́n á di bàbá rẹ̀, bàbá bàbá fáwa. Wọ́n ní bàbá náà tún wọ́n ń sọ lẹ́nu bàbá ní gbogbo wọn jọ náà wọ́n ń ṣe tí wọ́n ń ṣe, àwọn tẹ́ẹ̀rí tí wọ́n tí ń fẹ́ jọ bíi pé wọ́n kórìíra wa, wọ́n èé fẹ́ gbọ́ wa. Bàbá nítorí tọ́lọ́run náà làwọn náà fi ń jẹ́ àwọn ọmọ tá a gbédè nì. Àwọn tọ́lọ̀ ń fi yénu wọn náà mọ̀ pé gbogbo táwa náà gbédè yìí láti fi tú Ìsìlámù ṣe ni. Tọ́lẹ́ lómi kó tó parí Àlùkùránì la ilaha illa ọlọ́lọ́mọ yọ ọdún tí ó lò lè kéwú. Àwọn wá bẹ̀rẹ̀ tí wọn kò ju oṣù 6 lọ́tọ́ máa fi ń ké Kùránì, ìtọ́jà wa lálẹ́ nánu kéwà Sètánì ló gbédè ọ̀tán. Ẹnì kan ò sì gbọ́ háàhẹ́, wọn ò gbọ́ rí, wọn ò gbọ́ rí. Gbá nǹkan àmọ́ ké bóòlù ń ké tiẹ̀ yìí. Àfa àbágẹ́rù bá kù lé ìdọ́dọ̀ rẹ̀, wọ́n sì dọ́dọ̀ sí ìtajì làdábì. Ọ̀dà àwọ̀ tá a fi ń kírun, bó láàṣì ẹ bó láàmú tẹ tá a bá fẹ́ kírun, bẹ́ẹ̀ bá fẹ́ léèyàn nìkan bá fẹ́ tẹ àsótó nígbà tí tẹ àwọ̀ ni ibo ni ọkọ̀ ọrùn sí tá a bá fẹ́ tẹ. Àfa àgbà wa ni àṣeyìí náà ni àfa àgbà ní tí ń sọ fún ọ yìí kó dì í mú dáadáa o. Wọn lè àfa àgbà ní tọ ìtókù náà ni pé ẹ bá mú awọ náà, ẹ máa gbọ́ o. Àfa àgbà sì gba awọ, àfa sì sọ sófèrèfé, awọ sì dúró pọn. Wọn lè àfa sì mú ogun, àfa sì yẹn náfìlà aráka méjì ló fèrèfé. Sórí gbogbo nǹkan lọ́ọ́ máa pé gbogbo nǹkan lọ́ọ́ máa ìfi yí ọ nísìnyí. Àwọn tá à ń sọ fún ọ tó ti kọjá lọ yìí, irú rẹ̀ ò lè wáyé mọ́. Àkọ́kọ́ nu, gbogbo àwọn nǹkan wonderful báyẹn kò lè wáyé lásìkò tí wà yìí mọ́. Ẹ̀ẹ̀kejì tó fi wá gbàgbọ́ ni pé eré wa yìí ọlọ́mọdé ọ̀fọ́. Ah, kí ló tọ̀ sámi? O ní la eré ẹran kọ́ ọba irun bẹ́ẹ̀, àbọ̀ máa bá irun bẹ́ẹ̀. Bọ́ ọba fọ́ eré rẹ̀ tán yóò hù padà, mí ò ní hù padà. Ẹ̀hẹ́n, ohun tó ń fọ̀ jáde lẹ́nu, mú ohun rẹ wá, mú wá ń bẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ fọwọ́ mú kárí kò ṣeéṣe. Èyí wọ́n wá nẹ́nìkan sọ sókè àìmọye irú rẹ̀ tọ́lọ̀ ti fáwọn ẹni rẹ̀ ṣe.
هيهات هيهات لا يأتي الزمان بمثله.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
إن الزمان
Bìmísìlì hìlà bàkìlò. Kó múrú àwọn àfáàgbà wá, kó múrú wọn wá. Inna zaman ìgbà táwa mẹ́ lábàkìl yóò sàn kò ní múrú wọn wá mọ́. Kí ni wọ́n ń pè ní mọ̀jíza? Ìtí ń jẹ́ mọ̀jíza láàrin àwọn anábì Ọlọ́run ni pé ìtẹ́gbẹ́ wọn míì tí èbá sànábì Ọlọ́run ò lè ṣe ní jẹ́ mọ̀jíza. Kí ni wọ́n ń pè ní karamat? Ọlọ́run máa fi ta àwọn àwàlíyí, Ọlọ́run máa fi ta wọn lọ́rẹ. Kí wọ́n ń pè bẹ́ẹ̀ ni pé ìtẹ́gbẹ́ wọn nú èèyàn mi ò lè ṣe, àwọn ò sì ṣe kí ni? Ọtí wàá gbà ní ìsàbọ̀ ọgbà bọ́sì wá pé wọ́n sọ awọ yẹn lẹ̀, awọ wa kọ ọrùn síbi tí máa ṣe déédéé bá bá fẹ́ dúnra. Bí ọba kí lóye méjì pé bí ọba wa dáa kí lóhun nìkan, wọ́n làfàgbà ní ọrùn ẹran wọ́n nà síwájú ni. Wọ́n làfàgbà àfàgbà sẹ́kù bẹ́ẹ̀ gọ́ rẹ̀, ó ní èyí tí ń lọ, èyí tí mo fẹ́ rí náà mo ti rí, bá a bá tiẹ̀ wá kù láyé nísìnyí, eléyìí tó fẹ́ yìí lẹ̀ fún. Kámúsúnnà tí mo bá débẹ̀.
كمسنة أحييت بعد
Ìmátàtì wàdọ́lálàtì
ودلالة
ahamadi tabadata. Ẹ sì mọ̀ pé àfa àgbà, àfa àbẹ́gọ́ rẹ̀, àwọn àfáànù dépò pé wọ́n ní ṣe pé ilé wọn èsè ilé olòṣì, adájọ́ adájọ́ ilé alábàríkà sí ni. Àsọ nínú àkàlí tí wọ́n máa fà nù lé náà ó ní náà kàlí rọ́bì inni lima anzalta ilayya min khairin fakir. Wọ́n wá sí àgbáyé sì sọ iye tí wọ́n máa fà fún wa. Níbẹ̀ wọ́n ti máa fa òmí kí mo ní ń fa o, torí ó sì níye tí wọ́n máa fà ń bẹ̀. Rọ́bì inni lima anzalta ilayya min khairin fakir. Ẹ wá wọ àfáàgbà, wọ́n á fi àyè lẹ̀ fún bàbá. Bàbá náà tún wá bẹ̀rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn súnà táyò ti ṣe mọ́, ẹlòmíì ò mọ̀ pé sọ́lá tó dùhà gan bẹ báyìí. Kódà ẹlòmíì ké ní kéwú kò practice ẹ̀ wò rí.
Sọ̀látù dùhà, náfìlà dùhà tẹ́ máa yà wọ́n. Ẹlòmíràn mọ̀ pé ń bẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ kí la wá bá débi tẹ́lẹ̀ yìí, sí status min sawai, àwẹ̀ mẹ́fà lẹ́yìn Ramadan. Kìí ṣe pé lọrin ọ̀mọ́ ibi mo ti lọ́nu, kìí ṣe pé gbogbo àfáà lọrin ọ̀mọ́, àmẹ́lòmíì náà ké lọ́wọ́ ara rẹ̀ yìí sì ń lò fúnra rẹ̀ nínú ilé. Bàbá lọ́wọ́ ní a irú eléyà Nábì lọ sọ ọ́.
صلى الله عليه وسلم.
Man sọ́mà Ramadana fa atba'ahu bi sittin min Shawwal fa ka'annama sọ́mà dahra kullah.
كم سنة أحييت بعد إماتتي
Súnà nìyẹn wà dọ́là ahamadi tabada tawakudi. Ọwọ́ arí bẹ́ẹ̀ tán, bàbá wa ní àwẹ̀ rẹ̀ dà, àwẹ̀ rẹ̀ tẹ́ ẹ bá sírò ọjọ́ mẹ́fà òun ṣe déédéé oṣù 2. Ládàá rẹ̀ wọ́n ló ṣe déédéé oṣù 2 tẹ́ ẹ bá ṣe tàfsírì rẹ̀. Ramadan tó gbà 29 ló gbà ní 30 ló gbà ní, òun ṣe déédéé oṣù 10. Bọ́ bá wá gba mẹ́fà lẹ́yìn rẹ̀, ẹjẹ́ pọ́dún kan ló fi gbà àwẹ̀ fọlọ́hun.
كم سنة أحييت بعد إماتتي
Bàbá wa Alájí àgbà, mélòó mélòó àwọn tí wá ti ṣe bẹ́ẹ̀. Ahamadi tabada tawakudi. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wá ti di pé wọ́n ti ẹni Isra wal Miraj tálẹ̀ Kùránì gbé jáde, ìyá yìí náà wọ́n ti practice ẹ̀ ní Ṣàbán. Bẹ́ẹ̀ bá wà lọ títí ẹ̀ rí i pé ó ní kùsùtà ní Muhammad ṣe ń jọ náà. Ìyá yìí náà lẹ́ẹ̀tì gbọ́ ìtẹ́ gbọ́nú ọ̀rọ̀ Ọlọ́run pọ̀ tayọ kọ́ ọmọ búyàn, ìtọ́ gbọ́nú ọ̀rọ̀ Ọlọ́run tayọ kọ́ pẹ̀pẹ̀tẹ́lẹ̀ kọ́ ọmọ wá ṣe kíni kọ́ ọmọ palàpalàpá. Ìyá yín wọ́n ti kú báyìí ní ẹjẹ́ ṣe léyìí. Ẹlòmíì àwẹ̀ ní Ṣàbán lọ́gbà ipò wọn lọ dá súnà nẹ́bì ni, kìí ṣe dandan o. Àwẹ̀ yìí tá ń gbà lọ́wọ́ yìí náà lẹ́lòmíì gbà tó fi bí Ọlọ́run, Ọlọ́run sì ṣàánú rẹ̀. Àwọn tó wá ní wàásì rẹ̀ ní ìjà máa sí tá a máa ń tè láwa Kùránì láàrin ara wa, tá ń kálí Kùránì. Eléyìí yájú kéèyàn bẹ́ẹ̀ bá wárú ìjòkó yìí tó ṣe pé bìkan lẹ wà tó bá ráyè àwọ́ tó bá dilẹ̀, ẹlòmíì ó ṣe nǹkan míì, yóò fi àsìkò ní ṣe kíní, yóò fi ṣe nǹkan míì. Ẹja máa wáyà yìí àṣekámú súnà tí mélòó mélòó súnà tó ti parẹ́.
أحييت بعد إماتتي
Ọlọ́run bá dúpẹ́ fáwọn bàbá, Ọlọ́run bá dúpẹ́ fún wọn.
ودلالة
Ahamadi tabada tawakudi. Ramadan làwa gbà tán yìí. Ọlọ́run dákun mọ́jọ sí pé ìta gbà yìí, mọ́jọ sí pọ́kàn yòókù tá gbà lẹ́yìn náà nù.
آمين.
Ẹ já ṣe àmì dáadáa.
آمين.
Àwọn àfáà wa nírọ̀lẹ́ yìí kó o fi kún yìí tó ń gbọ́ tẹ́lẹ̀. Iṣẹ́ tí bàbá ẹlẹ́jẹ̀ gbà ní wá jẹ́nu. Yambagi lil Muslim, yambagi lil Muslim ay
الأخلاق التي
yambagi lil Muslim an yatahalla biha. Oh,
سنة أحييت بعد إماتتي ودلالة أحمد بعد توقدي.
Ọlọ́run ó jẹ́ rí kà pé. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run dúpẹ́ fún yín.
بسم الله الرحمن الرحيم.
Lam yakuni alladhina kafaru min ahlil kitab.
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين
Ṣeun, ó ṣeun. Hatta ta'tiyahumul bayyina.
رسول من الله يتلو صحفا
Mutahhara.
فيها
Kutubun qayyima.
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاء
Atihumul bayyina. Wa ma umiru
أمروا
illa liya'budu. Ẹjẹ́ jọ kí mukhlisina lahu-ddina hunafa. Ẹjẹ́ pé Allahu Akbar. Lam yakuni alladhina kafaru min ahlil kitab. Alladhina kafaru, wọn ò ní yẹ̀, wọn ò ní bù. Wal mushrikina Munfakina hatta tatiyahumul bayyina. Àwọn kèfèrí tẹ̀rí hun àtàwọn àwọn kan nù àwọn tá a fún ní tíra, wọn ò ní yẹ, wọn ò ní bò bí ó ti máa bẹ́nu ibi ìyàn wọn náà nù. Hatta tatiyahumul bayyina, tí tó fi wá hàn sí wọn pé àṣẹ tàbí Muhammad wí.
لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة رسول من الله يتلو صحفا
Mutahhara rasulun minallah, anabi Muhammad yatlu suhufan mutahhara, alukur'an tó mọ́ tí ò ní ègbí tí ò lẹ́gbẹ̀ẹ́ nínú ni tànàbí fi ń ké fún wọn. Yatlu suhufan mutahhara fiya kutubun qayyima.
كتب قيمة.
Ẹ̀rí pẹ́lú kùránì bó ẹ̀ ń wo lóhun nìkan, òun nìkan kọ́. Àwọn kùtùbì sàmáwíyà, àwọn tíra tó sọ̀rọ̀ láti sámà, ẹ máa kí Alukurani, bẹ́ẹ̀ bá kí àwọn mọ́, ẹ sì máa bá gbogbo ẹ̀ nínú Alukurani, ẹ máa bá gbogbo ẹ̀ nínú Alukurani. Omi ń bẹ wọ́n hàn sí rí àpáta ni kọ́dà tẹ ẹ máa gbọ́ tẹ̀jídí ní tẹ̀jídí, tẹ́ ẹ bá ń gbọ́ tẹ̀jídí ní, o lè fún mi lọ́kàn bẹ́ẹ̀.
تجدني
Fi sujudika hina tad'u.
في سجودك حين تدعو.
Ìlà ma'anaka fatilubuni tẹ̀jídí ní ọ̀kẹ́nu.
معناك
Fatilubu.
تجدني.
Ẹ jẹ́jọ́ wí. Ìlà ma'anaka fatilubu.
تجدني.
Bí a ti mọ̀ kí tẹ̀jídí nù, tẹ̀jídí níhun wọn kìí sàfà kankan lọ́rọ̀.
الله.
Káàbù búnu àkàbàr, káàbù búnu àkàbàr ń kọjá lọ lọ́kàn bí àpáta, Ọlọ́run lókè nǹkan rẹ̀ síbẹ̀, ń kọjá lọ ní àpáta ní èwo ní alẹ́ yìí ń sì ń kà á.
وفي سجودك حين تدعو.
Òdì mi mú wa mọ́ ni ìlà ma'ana.
معناك تطلبني تجد.
Tabaraka man ta'ala fi ulahu. Ọ̀kẹ́ tó nù. Ta'ala fi ulahu. Yaqulu li abudi abudi jilibuni tẹ̀yí. Idha limazilumu qala uridu haqqi.
إذا المظلوم
Ọ̀kẹ́ tó nù. Qala uridu haqqi aqul labbaika.
لبيك.
Fatilubuni tẹ̀jí. Má bínú àmúra rẹ̀ láti ilé. Labbaika fatilubuni tẹ̀jí dini. Èyí wùn náà ọ̀rọ̀ Ọlọ́run ni. Bísímìláyọ̀ ọ̀kàn bẹ̀rẹ̀ tiẹ̀ ni. Ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ni, àmọ́ bísímìláyọ̀ ṣe kí ni kò bẹ̀rẹ̀ ẹ̀.
إذا المضطر ناداني.
Ajírí ni.
أقل لبيك.
Fatilubuni tẹ̀jí. Ìzàlìmùdì tó ara ní ìgbìkìn.
إذا ناداني.
Àjírí ni wọ́n pé wọ́n ń bèèrè lọ́wọ́ Ọlọ́run ọba kó ṣàánú àwọn Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Labbaika fatilubuni tẹ̀jídí. Tètè kú òun bẹ́ẹ̀ wáyé.
أقل لبيك.
Fatilubuni tẹ̀jídí.
حتى يأتيهم البين.
Èyí tó wá ké ní fi kutubun qayyima. Kutubun qayyima. Ẹ̀rí pé Al-Qur'ani yìí tíra kan ní tó yẹ pé la ilaha illallah, ó dúró sí nǹkan kan ò tí ẹwà àtijọ́ tán ti ń ké bọ̀ bí ìṣe máa ké lọ náà nù.
الله أكبر.
Ó dìgbà tó bá ṣe pé bá ní kí a máa bá wọn tó bọ̀, ẹ wọnú tíra náà, wà idhal waraka abyad, wà idhal waraka abyad. Bàbá ní nígbà yìí bàbá ní kí a àlìkí a máa bá ń tó bọ̀, àwọn tó bá ní Kùránì lé wọ́n sì yóò sì díjọ́ ta yóò fòfò, kò ní sí kankan bẹ̀ mọ́. Kọ́dẹ̀ ẹni ọba ha sínú erí, ẹni ọba ha sínú erí, ẹni ọba ha sínú erí, àwọn kùráwù, àwọn hafiz, wọ́n jí láàárọ̀ ọjọ́ kan, lam yuzkara minhu kalima, lam yuzkara minhu kalima, kọ́lá wọn ò ní rántí kálímà kan bẹ̀ mọ́. Iná àtẹ́yìnà bá jí ọ níṣẹ́ ọmọ ké ọba ti jí níṣẹ́ kódò lè fi máa sọ tuntun, bisimilahi rahman rahim, iná àtẹ́yìnà kalkawthar. Bọ́bá di nígbà yìí gbà àwọn tó ha wọn ò ní rántí aráàfin kan mọ́.
Àmẹ́sàn ló máa bẹ fún wọn o.
Àmẹ́sàn ẹ́ èyí ọmọ bẹ fún wọn.
Ẹ̀sán tí wọ́n ha.
Torí ìgbà ló kó bá wọn. Kí ló tó kéwú má fún mi?
فيها كتب قيمة.
Ebi tí ń lọ ní mọ̀ sóbẹ̀.
ولا تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
Al-Qur'ani nínú. Àwọn ìyapẹ́ ẹnu, àwọn ìyapẹ́ ẹnu, àwọn àníṣe pọ̀, àníṣe déédéé, ó ti dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kálukùránì ó tó dé. Àdẹ́wò tí tún wá ń bẹ ni pé bálùkùránì ṣe tún wá ń bẹ láàrin ara àwọn iná, ìyapẹ́ ẹnu ó tún wá dé. Àwọn kan máa wí kan, àwọn kan máa wí míì. Ànábì Muhammad, Ànábì ní Islam tí mo gbé lọ́wọ́ yìí, tó bá di nígbẹ̀yìn ìgbà, yóò padà pín ọ̀nà 71 ní ó pín sí.
صلى الله عليه وسلم.
Ọ̀nà àwọn 73, 71. Wọ́n ní ẹyọ kan péré, Ànábì lẹ́yọ kan péré yóò bá mi wà dìjẹ́ náà bẹ́ẹ̀. Kí ló tẹ̀ Yorùbá Ànábì ma?
صلى الله عليه وسلم.
Kí ló dé ìwọ àfàtọ̀ fẹ́ pè ní sínú Islam? Eléyìí ọ̀dà, eléyìí ọ̀wọ̀ná, ọ̀wọ̀ná, eléyìí ọ̀wọ̀ èé ṣe. Ìwọ ló ń pín ní. Mú àwọn èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Islam dínú yusru, ẹ̀ẹ́dì ẹ̀sìn ìrọ̀rùn ni. Máa Ọlọ́run sọ náà lùkọ́ ó ní min harajin, ma ja'ala alaykum fi díìnì min haraj.
من حرج.
Ma ja'ala alaykum fi díìnì, ó ní ìfinira mú yín, ìfinira mú yín, má kó bára rẹ̀.
الله أكبر.
Àṣebà tí máa fomi àgé bá sì máa wá gèékì ń a máa wá gèékì wítọ̀ ọ fẹ́ wọ ẹ̀wẹ̀ sún náà àbí ẹ̀kọ́ wọn torí kí làfi ń wá gèékì? Wọ́n ní kí èyí tó ń wẹ̀ kọ́ mọ̀mọ́ sí kíni, kọ́ mọ̀mọ́ dà sí. Àṣẹ ìrọ̀rùn tẹ̀ tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìrọ̀rùn tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
الله.
Aisha ìyàwó ànábì Muhammad, Aisha ń report elimi àti baálé mi àṣìṣà nítán, a sì jọ bọ́ sílé ìwẹ̀.
صلى الله عليه وسلم.
Ó ní omi tá a tún wá ń lò, omi tí ó síjú lẹ̀ ni. Ẹwẹ̀ Islam ṣe rọrùn, omi tó ṣe kíni, omi tó síjú lẹ̀ ni. Bí tí ń bù, èmi náà ń bù, omi ara rẹ̀ ń ta sómi, omi ara tèmi náà ń ta sí. Àti bí ṣe ń ta sí kò sí nǹkan kan ìwẹ́ wá mọ́.
الله.
Ló yin ra rẹ̀ lọ́rùn sí báyìí.
وما أمروا إلا ليعبدوا الله.
Al-akhlaqu alladhi ẹnu tá a fẹ́ dá tá a nídìí lára rẹ̀ dé, wa ma umiru illa liya'budullah mukhlisina lahu-ddin.
حنفاء.
Afa Brazaki Ajikobi ẹ̀rí ìta ní lára rẹ̀, wa ma umiru illa liya'budullah, ẹ̀sìn Ọlọ́run ọba yín, mukhlisin lahu-ddin. Jẹ́mẹ́ ìjẹ́ pé Allahu akbar.
الله أكبر.
Sincerity mọ́jọ́ dààmú rẹ̀ tó dìbò ti sàlù alátán tó bọ́ sí mọ́sálásí tó ní Allahu akbar kabira, Ọlọ́run ọba rọrùn. Bó ti sàlù alátán tó ń lọ, bó ti sàlù alátán tó ṣe kíni tó ń lọ, Ọlọ́run ti mọ tó fẹ́ lọ kí.
الله أكبر.
Ọkàn ló fẹ́ wò, ojú lọ́mọ ádámà máa wò, ọkàn lọ́lọ́ máa wò. Ẹjẹ́ á sì dunra wa nú. Ó gbìyànjú ni máa gbìyànjú máa wádìí ẹ̀sìn rẹ̀, ẹ̀ lè má sìn o.
الله أكبر.
Bọ́lọ̀ ti fẹ́ ká sìn gan hákọ̀ ní ti pàápàá sísìn, ó lè má sìn. Kódà ìwọ tí wàhálà rẹ bá pọ̀, ẹlòmíà wu ẹlòmíà mọ́sálásí bíi pé òun lọ́lọ́run rán sí pé ọgbàrún rẹ̀ wá. Ṣé mo rí Yorùbá ń sọ? Yóò wu ẹlòmíà mọ́sálásí bíi pé ìwọ lọ́rán sí pé ọgbà wá. Bí ìpà tóun ní supervisor rẹ̀ gbà tí ó ṣe pírójẹ́tì tiẹ̀ kọ́, pírójẹ́tì Ọlọ́run ni.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين
Àgànná ti wà ń bẹ̀, ẹ̀ ó sì dákẹ́. Ẹ̀hẹ́n. Lahu dina hunafa. Annasu halika. Ó pé ìtúná tí omi. Ànábì wa Muhammad, Ànábì ní gbogbo èèyàn ní ó parẹ́. Yé, ó lé o. Àwọn sàábé sì pé báyìí. Àwọn wà rọdún síwájú rẹ̀. Annasu halika. Irú kí l'Ànábì wí lónìí, gbogbo èèyàn ní ó parẹ́. Àwọn sàábé wa dákẹ́. Lẹ́yìn lẹ́sẹ̀ kẹta, Ànábì ó tún wá fi lé bàbá wa. Ó ní
إلا المخلصون.
illa al-abidun.
الله أكبر.
Gbogbo èèyàn ní ó parẹ́, àfẹni tí bá ń sin Ọlọ́run nìkan ni ò ní parẹ́.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Ìtọ́ ìyànjú náà Al-Qur'ani pọ̀, mo wí lẹ́ẹ̀kan náà.
Ọ̀pọ̀.
Ọ̀rọ̀ àgbọ̀ Suratu Yusuf lẹ́nu rẹ̀ rí.
Ah, ó sì dùn dáadáa.
Fíhì al-ilmu kathir. Suratu Yusuf fiha al-ilmu kathir. Suratu Yusuf tẹ́ ẹ bá gbé látòkè délẹ̀, ìmọ̀ tó pọ̀ ń bẹnu ẹ̀. Yóò sọ̀rọ̀ ìjọba, yóò sọ̀rọ̀ tálíkà, yóò sọ̀rọ̀ àánú, yóò sọ̀rọ̀ ọ̀run. Gbogbo nǹkan ló pín sínú Suratu Yusuf. Ó kéèrí ọwọ́ amáyà kan bọ́yá Ọlọ́run gbàbẹ̀ bínú, Ọlọ́run gbàbẹ̀ bínú sáwọn kan tí ó kà wá.
Ẹ̀gbọ́n tó lọ́n wí èé ṣe ewu jẹ́ mbẹ́. Kí Yusuf Yusuf àwọn ànàjà gbọ́ kí lọ́n wí mbẹ́. Mọ́jọ́ ọ̀rọ̀ rí ó lè mọ́. Ọ̀kan náà àwọn ẹni rẹ̀ òun náà ṣe wà sí ni wàhálà rẹ̀ pọ̀, kò sọ̀rọ̀ dẹkùn fáwọn èèyàn rẹ̀ rí. Ìjọ tó kú láyé wọ́n wá lálàárí àfáàbò lẹ bọ́lọ́hun ọlọ́nà ní ọ̀dùn ọ̀sọ̀rọ̀ ọ̀dùnnú pa mi rí àfi mọ́lẹ́mọ́lẹ́ náà ni ibi líle wọn hàn kó ọ̀nà tó wà lìjánà. Gbogbo àwọn wọ̀ náà wọ́n wọ̀ náà ni. Ọ̀sàlù àlátán ọ̀hún wọ́n mọ́sálásí lọ mọ̀délẹ̀ kanu sọ̀rọ̀ díẹ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ púpọ̀ anẹ́sọ̀ hálìkà àwọn èèyàn parí ilẹ̀ àbìdúd àyàfà tán sí kíni àwọn tí wọ́n jọ́sìn fọlọ́run àwọn náà bá tún yọ ní ẹmọ́ ti yọ wal abiduna hálìkà illa al-mukhlisun. Ẹ̀yin tẹ́ ń jọ tẹ́ ń dunnú, ẹ̀yin tẹ́ ń sin lọ́nà lè tí ìlà àfẹ́ tó bá sìn sí àwọn tí wọ́n bá sin nítorí kíni, nítorí tọ́lọ́run ọ̀tọ̀ àwọn náà bá tó ń dunnú náà al-mukhlisuna hálìkà àwọn tó ti sìn sí àná àwọn náà ṣe kíni o. Wọ́n ní al-mukhlisun ala khatarin azim. Àwọn tí ń bẹ lérí pé wọ́n sì sí àwọn náà ń bẹ lérí agbẹ́ni pé tó àṣẹ ni àmọ́ Ọlọ́run gbà.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين
Àmọ́ Ọlọ́run gbà. Ọlọ́run dákun mọ́sà gbàṣẹ́ wa wọlé. Láòdì
حنفاء.
káwá ṣe dáadáa, àwọn àwà kan bẹ bàbá tí wọ́n sá lọ látọ̀ nǹkan mọ́sáàsì lọ ọkàn tọ́lọ̀ fẹ́ wónú. Ó ti gbádéhùn pé lọ sí mi. Ó sì dé mọ́sálásí kí ibo ti lágbára mọ́. Ẹlòmí ọmọ ọ̀ra, ẹlòmí ọmọ wòyí, ẹlòmí ọmọ wọ̀hún, kọ́dẹ̀ ẹlòmí ọmọ tí ó ké ń bí irun. Kọ̀ọ̀kan ọ́ ta lọ́kàn, Ọlọ́run lọ́kàn. Mọ̀sọ́ rí míjò yìí náà, à ń sì tàwà fún ẹni òun sì ń bẹ lẹ́yìn wa. Ó ní gbogbo tí wọ́n wí wọn ọmọ kankan tí wọ́n wí bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run mo kó lèmi ọmọ tí wọ́n wí, àmọ́ dákun bí ọba sọ ẹgbà tí wọ́n dákun gba tèmi náà.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Al-akhlaqu alladhi yanbaghi lil-muslim an yatahalla biha. Àsáwọn àwà kan bẹ̀ tó yẹ ká ní àsẹ́rùn nìkan kọ́, irun nìkan kọ́, ààwẹ̀ nìkan kọ́. Ẹlòmí ìbádọ̀ ọdọọdún ni ààwẹ̀ lọ tẹ́lẹ̀ nígbà tó lọ yìí ó ti fi Al-Qur'an nílẹ̀ kò ti ké mọ́. Ẹlòmí ò ti kírun lásìkò rẹ̀ mọ́, kò sí náfìlà mọ́. Onísàárà ti dá ti káwọ́ sàádà rẹ̀ dúró. Sẹ́ni tẹ́bí ń pọ̀ wá sí mọ́lájọ́ tá ti kírun tẹ́ni tó fún lóúnjẹ tó sànú ẹ̀. Al-akhlaqu alladhi yanbaghi lil-muslim.
التي ينبغي للمسلم أن يتحلى.
Àkọ́kọ́ nínú tí ó dákọ̀ ni pé an yakuna muqiman ala ibadatillah.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
An yakuna muqiman ala ibadatillah. Ó yẹ tó ṣe ni pé ala ibadatillah, kò dún ní mẹ́sìn Ọlọ́run, dún ní mẹ́sìn Ọlọ́run. Sẹ́yìn mọ̀ pé ìrun nìkan káàfin sí Ọlọ́run, kódà kó o múra jáde bó ti ń lọ òun náà, òun sì wọ́sọ tí ọmọ fọlọ́ mọ́, sọ̀rọ̀ ẹ̀sìn jáde lẹ́nu, wùwẹ̀ ẹ̀sìn níbi iṣẹ́ rẹ̀ tó bá wà, jẹ́ wọ́n mọ̀ pé àwọn eléyìí ẹ wo tá a gbọ́, àwọn eléyìí wọ́n fi ẹ̀sìn kúnṣẹ́ tí wọ́n ń ṣe. Dúnímọ̀ ìtòfin dúnímọ̀ ni pé ńgbà tó wájó ní bàdà Ramadan, ìgbà ó lọmọ tọ́lọ́wọ́n mú òkú láyé.
La ilaha illallah.
Làwọn ẹni Ọlọ́run fi máa sọ pé máa ń gbàwẹ̀ Ramadan lọ́wọ́ ní àmọ́ yìí tá a gbà tá a ní gbà míì mọ́. Bó lèmi pẹ̀lú ó ṣe múra sí ṣé bá ti máa ń lọrin ni. Al-amru bil ma'ruf wan nahyi anil munkar, wọ́n fi kún arọ ọ̀ràn yẹn, wọ́n pè wọn ò pé súnà àwọn tó jẹ́ nire wọ́n lárọ̀ ọ̀ràn yẹn nítorí tẹ̀ bá gbọ́n tẹ́ fi ṣètò Ọlọ́run ọba dáadáa ó lè rọ́ Ọlọ́run ọ̀hún sí.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Wa an yakuna mukhlisan zahiran wa batina.
الله.
Ó ṣe dédé ayà tó ń ké lọ́wọ́. Wa an yakuna mukhlisan zahiran wa batina.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Wa an yakuna mukhlisan zahiran wa batina. Wá jẹ́ nìkan tó ṣe pé ó ṣe jẹ́sìn rí ọmọ ní kọ̀kọ̀ ní o, ní gbangba ní o, jẹ́ nìkan tó ṣe pé Allahu akbar kabira, wọ́n máa rí ọ pé ọgbọ́n torí tọ́lọ́run ní fi ṣe tọ́ máa ṣe.
الله.
Má ṣe ní ṣe torí èèyàn, má sì ṣe àárí mi. O sì wọ́n mọ́sálásí gbogbo òrùn tí wọ́n kí lásìkò tí wọ́n kí ọ bá wọn jọ́ ìgbà náà, wọ́n wá sálámà tó wá mọ́sálásí, bismillahir Rahmanir rahim, èé ṣe. Àwọn kan sì ń bẹ, wọ́n kò ṣe pọ́ mọ̀ọ́mọ̀, kò ṣe pé ó ṣèṣì pẹ́ lẹ́yìn, wọn ò fẹ́ jọ́ ìmáàmù náà ni. Àwọn tí wàá kóra wọn jọ, wọ́n ń sálámà tẹ́lẹ̀ yọ bọ́ wájú ni, àfa yọ wà mú wọ́n wà wọ́ mọ́sálásí lọ. Àwọn mímọ́ fi wọ́n tún á lọ wọ́ mọ́sálásí, wọ́n á kẹ̀gbẹ́ sí mímbàrí. Èé ṣe má kẹ̀gbẹ́ sí kúbùlà má. Ọ̀rọ̀ nípa kíbùlà, Al-Qur'ani ní yanjú rẹ̀. Ẹ̀yin tẹ́ bá kọ́ mọ́sálásí, ẹ wádìí ẹ̀, ibo ló ṣe déédéé gábàsì kó tó di pé ẹ kọ́. Wọ́n bá ti wá kọ́ tán, ẹ̀kejì sẹ́wárò náà ẹ lè má Fèmí Ọlọ́run. Àwọn tẹ́lẹ̀ tí ń ṣe yẹn ń gbìyànjú ni, wọ́n ń gbìyànjú ni, kálukú ń gbìyànjú ni. Nígbà tó lọ́wọ́ parí ọ̀rọ̀ kíbùlà nínú Suratul Baqara, ó ní ọ̀fọ̀ aynama tuwallu fasamma wajhullah, ní gbogbo bí ẹ bá kọjú sí náà, gbogbo bí ẹ bá kọjú sí náà, ọ̀dọ̀ èmi Ọlọ́run náà lẹ kọjú sí. Ẹ̀rì tẹ́ bá dé Kaaba, ààrẹ bẹ́tìlá àti kìyẹn, ibẹ̀ náà gbogbo ẹni ọba wà lẹ́gbẹ̀ẹ́ mbẹ̀ òun náà lẹ́dájú kọ, ẹni ọba wà ń bí bẹ̀ náà ni, ẹni ọba wà ń bẹ̀ bẹ̀ náà lẹ́kọ̀ọ́jú. Àmọ́ gbogbo bí ẹ bá dé, ẹ máa wọ́ kankan bẹ̀ kí bẹ́ẹ̀ bá ti wá mọ̀ á sátúràhù ọ̀kẹ́kẹ́ rẹ̀ nánu sí àníbi ẹ̀sìn rẹ̀ tó bá sìn.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Ara tí wọ́n ní ó yẹ kún rí lára rẹ̀ nù tó fi dẹ́lẹ́sìn Ọlọ́run. Wa an yakuna zahiran wa ba ní kọ̀kọ̀ rẹ̀ àti ní gbangba rẹ̀, rí pé a torí tọ́lọ́run ní fi ṣe tí ì máa ń ṣe.
مخلصا
Ẹ̀yàn pé àwọn ẹbọ kéèkéé ń bẹ, ẹbọ ńlá ń bẹ. Òmùra tẹ́nìsì dáadáa, ọgbọ́jà lérí ní wọ́n ń pé ọkùnrin sọ̀hún kalẹ̀, ẹ̀dàkùn máa ń pọ̀ ọmọkùnrin wọn bọ̀dá yìí, ẹ̀dàkùn á sọ̀ mí kalẹ̀. Ẹlòmíà ní àgbàlagbè sọ̀hún kalẹ̀, òun lè má ta ẹbọ bẹ̀rẹ̀ ń bẹ̀. Ẹlòmíà yóò tún sọ̀tán, ẹ̀yin yàwá lè yíwọ̀n òye, yóò tún wá gbọ́n ọwọ́ sétí ẹ̀, yóò tún wá ta ń pẹ́pẹ́. Àwọn ẹbọ kéékèèké nù. Bẹ́ẹ̀ ni àwọn síárì mi, wọ́n náà ti kú lé pẹ̀lú àníyàn nínú ọkàn rẹ pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ń kọjá ládùúgbò yìí, àwọn dààmà tó dípò tí rò lẹ́mìí rẹ̀ pé wọ́n dààmà, ó ti sìn sí àmọ́ bí tó ń ṣe hùn, ẹbọ kékeré náà tó nù.
وما أمروا
Wa an yakuna kullu nasi aminan min sarrihi.
مخلصا مخلصين له الدين حنفاء.
Mukhlisina. Wa an yakuna kullu nasi aminan min sharrihi.
الله.
Àwọn afáàmì sọ ẹkún lára rẹ ni pé jẹ́ ẹnìkan tó ṣe pé gbogbo èèyàn fẹ̀mí balẹ̀ kò ní saburú fáwọn. Ẹ ṣé nǹkan ò dé báyìí? Jáwọn èèyàn fẹ̀mí balẹ̀ ń parẹ́ pé ó ní ṣe kíni àṣìlágbáyà lẹ bá ń lé ẹ̀bẹ́ èèyàn kì í ṣe aláburú ẹ̀ àbẹ́lòmí ẹlòmí ò tó wá rẹ̀ rí ẹgbẹ́ tí òun ní ẹ̀rù ara àwọn gan sì ń bà wọn. Àwọn èèyàn mọ̀ wíwẹ̀ ẹlòmí gbóná débi ẹ yóò tó wá ní òun náà mọ̀ pé wọn ò dáa. Ẹ̀rí wọ́n lẹ́lòmí ò tó wá ní òun tóun tí ń dẹ́rù bara wọn, sẹ́ni tí ń dẹ́rù bara ni ò ní dẹ́rù bàyàn.
لا إله إلا الله.
Má jẹ́ bẹ́ẹ̀, bọ́ bá ti jẹ́ bẹ́ẹ̀ ò níwà tó dá ọ̀dẹ́ ìṣẹ̀lẹ́sìn Ọlọ́run. Jẹ́wọ̀n èèyàn fẹ̀mí balẹ̀ sí ọ pé kò ní jàǹbá wa. Bẹ́ẹ̀ ń lọ mọ́sálásí àṣùbà nísìn àárín ìwẹ̀yìn ni kọ́dà bẹ́ẹ̀ ni tọ́tọ́ sí lẹ́yìn rẹ̀, ó sì máa fẹ́ mọ̀rú ẹni ìhun ná. Ibi tó ti pé ọmọ ìyá ń ṣe kú pọ̀ ọmọ ìyá ẹ̀, kálukú wá rìn tìfura tìfura, kọ́dà wàlá bẹ́lẹ́ rí ibùn bàbá mi fọmọ ẹ̀.
لا إله إلا الله.
Bá ń ṣe mẹ́sẹ̀ rọ gbogbo ọmọ pé rọ̀ fún bàbá rẹ̀, rọ̀ fún ìyá rẹ̀. Ẹni ẹ kàn wí bẹ́ẹ̀ ni ìyá Abú lòun ní. Bí ìbá ṣe pé ìyá Abú, ẹni ó bímọ tán di ara rẹ̀. Ṣé aburú tó lè kọ́, ó bímọ tán, ó sì páàkì ara rẹ̀, ó sì lọ́ sọ sínú kòtò. Omi sì gbé, ó lọ gbé ta. Ọ̀dà kíro eléyìí ọmọ anọ́ọ̀sì ọmọ òun bọ̀ kọ́ dàgbà, ṣé yóò ṣeré fún? Wọ́n wulẹ̀ dàgbà kankan àti sílẹ̀ wọn ti parí aburú fún ọ. Dákun, ẹjẹ́ ajó ní ẹjẹ́ adẹ́ni tí wọ́n fẹ̀mí balẹ̀ láàrin ara wa síra wa. Ẹlòmíì ọ̀rọ̀ Musa lẹ́nu, ẹ fẹ́ríjì mi, ẹ yóò bó sí Ọlọ́run. Ọ̀rọ̀ Musa ń bẹ lẹ́nu ẹlòmíì, ìwà fìró náà. Ọ̀rọ̀ Musa, Ìlọrin ní máa pòwe bẹ́ẹ̀ o. Wọ́n ní ọ̀rọ̀ Musa, ìyẹn ni pé Musa sọ̀rọ̀ Ọlọ́run dáadáa lẹ́nu, òun náà wá sọ̀rọ̀ Musa lẹ́nu, àmọ́ ìwà fìró náà ń bẹ lọ́wọ́ rẹ̀. Yọ sọ̀rọ̀ tán ní ah, èèyàn tán síbẹ̀, wọ́n á ní ah, mo gbé mọ́ra ni. Ah, òun gbé òun àkọlé bọ́bọ́, àwọn ti parí iṣẹ́ rẹ̀. Kọ́nà gbogbo ẹ̀mí rẹ̀ nísìnyí yóò láwọn ń gbé bọ̀ ni, àwọn òsì ní gbé lọ wọn láìlà ẹ dá wàhálà lẹ́fun àgbà tó kú lógìgì.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء.
Wa an yakuna àìsàn fima inda nas. Ó ẹ̀sìn pé Allahu Akbar.
وأن يكون
Àìsàn fima inda nas. Èmi pẹ̀lú yín, ẹjẹ́ ajá kan kúrò lọ́dọ̀ àwọn èèyàn. Ẹjẹ́ ajá kan lágbájá ọ̀fẹ́ mi sẹ́yìn títí, la ilaha illallah, ó sì padà káàrẹ̀ bọ̀. Àìsí minan nasi.
آيس من الناس.
Wàdíjò lè wáhìdá sọmádá.
واحد الصمدا.
Innahu huwa a'la minnatan wáyádá. Bó ló wí rí?
آيس من الناس.
Wàdó àwọn èèyàn tí. Wáhìdá sọmádá. Fa innahu a'la minnatan wáyádá. Abá àwọn bàbá wa ló mọ́tà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ẹ bá ń sáámi dáadáa. Abá wọn, wọ́n jòkó báyìí, mo ti síwájú lójú wọn rí dáadáa ní àyín, inú wọn máa dùn sọmọ ọlọ́mọ. Ètí mo fẹ́ sọ ń pa wọn ni pé kò sí wọ́dà wọn ti sọ fáwọn alájà àgbà. Bàbá ní ata ló ṣe wà sí ọmọ ajá Ibrahim ni mẹ́sì wínú wọn tó àwọn pé bọ́ sí àyí, bọ́ sí àyí. A pàdé wọn wọ̀ wá sí bàbá wọn wà sí àgbáyé lálẹ́. Bí wọ́n bá mọ̀ pé wọ́n wá, torí gbà mí bẹ̀ wọ́n ní farahàn. Tí wọ́n bá mọ̀ pé wọ́n wá, wọ́n wá gbé máìkì fún wọn, wọ́n ṣàdúà, wọ́n á sọ gbólóhùn kan. Wọ́n ní ah, ajá Ibrahim, gbogbo tá a jọ, gbogbo táwọn bàbá fún wa pé a máa fi ṣe kínní, gbogbo ẹ̀ náà ló túlẹ̀ fáwọn, gbogbo ẹ̀ náà ló túlẹ̀ fún gbogbo jàmọ́ tán. Nígbà wọn wá parí ọ̀rọ̀ tí wọ́n ṣàdúà fún wọn tán, wọ́n ní kò sí bó ti ṣe òun náà ló jẹ tiwa náà gbà. Ẹ bó ti ṣe òun náà ló ṣe kínní ní ó jẹ tiwa náà gbà, àmọ́ ó di gbogbo ẹ̀ mọ́ra, ọ̀jẹ́ nìkan mà. Láfàfi tó fi ní tó fi tún gbogbo eléyìí lọ, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí kẹ́ẹ̀fi jákà kúrò lọ́dọ̀ àwọn èèyàn ni wọ́n máa disappoint èèyàn ni.
وارجو واحد
Sọmọdà fàyínnáwó wà àlà mìnàtàn wáyádá. Afáàní àìsí mìnà náà kọ́ ọkàn kúrò lọ́dọ̀ èèyàn. Kọ́ra bí èèyàn bá sọ fún ọ pé láago 10 lọ́la mo fẹ́ kọ́ wá rí mi pẹ̀lú ògbó Ọlọ́run yóò tẹ́wọ́. Ìwọ kọ́kọ́ rí Ọlọ́run náà kó tó dọ́dọ̀ ẹ̀. Má kánjú lọ. Àsìkò náfìlà olè yẹn náfìlà tó jáde. Ọlọ́run o, ẹni yìí wí báyìí yóò ṣe kúwọ̀ lọ fẹ́ ràn o. Ìwọ Ọlọ́run mọ́ fọkàn sí lára ẹ̀. Yóò ṣeé ṣe, àmọ́ ní àhà ẹ má wọ́rí aláìmọ̀wá ara rẹ̀ ètò wá sọ láàrin agbónúlé wọn. Ẹ sájẹ̀ ń dé. Ètò wa ń dára àìjẹ́ wọn ó dé. Wọ́n bá tiẹ̀ mọ́ gàrí àwọn ìkọ̀ bá dáa. Ẹlòmíì gba tó ju gàrí lọ. Tọ̀hún dédé náà sọ́ọ̀rì. Kìnìún kò mí náà wò kọ́dà mo mi tètè rí nọ́mbà ẹ̀ pè ní náà ìmọ̀ pò ń bọ̀. Ó ti kó bá yẹn. Láàrin yàyín náà wọ́n ti fọ́n ẹmọ pé yá Sọmad ẹ̀ wíwẹ̀ kí n bọ́.
يا صمد.
Yá Sọmad.
يا صمد.
Yá Sọmad.
يا صمد.
Kò jìnnà púpọ̀, kò jìnnà púpọ̀. Ìyà yìí náà wọ́n ti wí fún wa 41 kan.
Ọlọ́run kẹwọn alájẹ́ àgbà, ya Samad, ya Samad, ya Samad. Ẹni ó bá dún ní mọ́, kàkà kébi ó fi pọ́, kàkà kébi ó fi pọ́, Ọlọ́run ó sì gbóúnjẹ dé nísìí ọjẹ́ tiẹ̀.
Allah.
Ọlọ́run ó tọ́ kò oúnjẹ sílé rẹ̀. Ẹ yìí bó sí Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ẹni tí pé yá sọ̀nàmù, yá sọ̀nàmù, ẹ sẹ́ kó ṣe déédéé ara wọn. Òun pé yá sọ̀nàmù, yá sọ̀nàmù.
Ya Samad. Ya Sanam.
Ẹni pé ó jọra wọn. Yá Samad.
Ya Sanam.
Sọ́ọ̀d, mim, dal, yá, sọ́ọ̀d, mim, dal. Kí ni ẹ? Ya Samad.
Ya Samad. Naam.
Yá, zọ, ẹ̀rì, nun, mim, ya sọ́nàm.
Nun. Sanam.
Òun wá ń tẹnumọ́ ya sọ̀nàmù, òòsà rẹ̀ ní ń pè.
Allah.
Ó pe òòsà títí kò dáhùn. Ó sì ti gbọ́, ah, a sì pè wọ́n láti yọ̀yọ̀ dáhùn. Ẹ̀ẹ̀kan náà lọ́wọ́ ní ya Samad. Ẹ̀ sì wí bẹ́ẹ̀ jàmá.
Ya Samad.
Ah, ah, ismi nanasi.
اسم الناس والجل واحد صمدا.
Innahu huwa a'la minnatan wáyà. Ọlọ́run o, àlékún kẹrẹ àtàánù rẹ̀ yọ ọmọ bọ́n wà sí àgbáyé.
آمين.
Kọ́rẹ̀ mi ẹ̀ bá sàmì àlùbáríkà rẹ̀ ọ̀pọ̀.
آمين.
Wọ́n sì sọ pé ya sọ́nàm, ya sọ́nàm, ya sọ́nàm, kò dáhùn. Wọ́n jẹ́ tí ẹ̀wò tí Muhammad máa wíhun lẹ́nu wọn lọ́hùn. Kèfèrí bàjẹ́ gan o. Muhammad náà máa pe Muhammad, wọ́n ètí ẹ fẹ́ pè ní Rasulullah. Èyí tí Muhammad tí ẹ máa wíhun wọ́n pé ọjọ́ ẹ̀gbọ́n tó ọjọ́ tó mú yìí náà ọba ní ya Samad. Ẹ sì wí bẹ́ẹ̀.
Ya Samad.
Ẹ jẹ́ mi náà wí bẹ́ẹ̀, ya Samad.
Ya Samad.
Kò sí ẹni tí ò ní ronú kan Ọlọ́run.
Allah.
Rabbu hamudun.
رب حمد ليس غيرك يحمد يا من له
Kullul alaiki tasimudu. Sẹ́ni tasimudu ń sọmọdù náà nù.
رب حمد
Laysa gairu.
يحمد يا من له
Ẹ̀yẹ tó wago. Lul alaiki tasimudu. Ẹni òkè wúmá.
رب حمد
Laysa gairuka.
يحمد
Ọlọ́run tọ́jú rẹ̀, ọlọ́run tí ń wí lọ́yìí. Lahu kullul khalaiq.
تسمى
Afani rọ́bù, ẹni rọ́bù hamudun.
رب حمد.
Bá máa dúpẹ́, kò sẹ́ni tó yẹ àfọlọ́hun. Ọ̀nì laysa gairuka yuhmadu. Kò sẹ́ni a lè dúpẹ́ fún tó ju Ọlọ́run ọba lọ.
يا من
Lahu kullul khalaiqi tasimudu. Ẹjẹ́ jọ wí kọ́kárì. Ya man lahu kullul khalaiqi tasimudu. Ya man lahu kullul khalaiqi tasimudu. Ó ní mo pè wọ́ Ọlọ́run wa tó ṣe pé kullul khalaiqi, gbogbo ẹ̀dá yányá, tasimudu. Ìwọ wọn máa ronú kàn. Kèfèrí ta ni ó ronú kàn? Mùmìnì ta ni ó ronú kàn? Ẹni tẹ́mi yìí ọ̀gbọ́dọ̀ kúrò lára rẹ̀ ní Ọlọ́run. Ọba pé Ọlọ́run, ó ní yá Sọ́màd. Ọkùnrin ẹ̀kan ní wí bẹ́ẹ̀ dé, wọ́n la wá gbàdúrà rẹ̀ fásitì jíìbà filhil. Ó àfàbùràzákì Ajíkòbí, gbogbo lóhùn yẹn, fásitì jíìbà filhil. Ọba ẹsẹ̀kẹsẹ̀ lọ́lọ́ bá ṣe kí ni, ó sì gbàdúrà rẹ̀. Ah, ọ̀rọ̀ wá di pé lẹ́ẹ̀kan ṣoṣo Ànábì Muhammad ọgbọ́lá àbárì náà wá ní ẹrú kan wá ní ẹni òun tóhun tí wọ́n ń pe yá sọ̀mọ́dù, tọ́lọ́hun ò wá dáhùn lóhùn, bò lọ́ wá rí. Ó ní àjọ́ tí wọ́n ti pè é gan ló ti dó Ọlọ́run kèéfín tó fẹ́ lé ọ lọ́wọ́ ni ìtó jẹ́ tí ọ yá báwọn ni pé Ọlọ́run ní èmi Ọlọ́run ọba òjòwú ni mí, mo fẹ́ kọ́ mọ ìyàtọ̀ láàrin sọ̀mọ́dù sí sọ̀mọ́dù ni, láàrin sọ̀námù sí sọ̀mọ́dù. Mi bá ètè ṣe fún báwọn, kí wá ní ìyàtọ̀ láàrin èmi sọ̀námù àti sọ̀mọ́dù?
كل الخلائق تسلم.
Kí wá ní ìyàtọ̀ láàrin wọn?
يا من له كل الخلائق.
تصمد.
Níparí, an yakuna musta'idda lil maut.
لا إله إلا الله.
Nítorí parí ìwà tó yẹ ká ní lára ni wa an yakuna musta'idda.
للموت.
Wá jẹ́ nìkan tó yẹ pé yọ mọ prepare fún kún gbogbo gbà, yọ mọ prepare fún kún gbogbo gbà. Ẹ dákun, ẹ mo sọ́rí fọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí o, gbogbo àná lọ́kàn o. Ẹni tí ń dájò múra kú o. Ẹni tí ń dájò múra kú. Ọba yẹ pé múra kú ni, bí bá ti ń gba egbò tí bá ti ń wọlé tí èyí sàrà yọ mọ̀ fi ṣe sàrà ni.
لا إله إلا
Ẹ Daniel wá dájọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé wọn ò pé o múra kú kọ́ ọmọ wa rún pa.
Tọ́jú ara ẹ̀.
Àwọn ni òun yóò tètè mọ ká wọn lọ́wọ́ kó wọ́n mọ̀ sọ fáwọn kan pé wọ́n ní ẹnìkan lálàá àbúṣe kí wọ́n ní ayé ọ̀parí lọ́la, wọ́n lọ talé rẹ̀. Ibi ọ̀padà pa mò láti múra fún kú, bí kọ́ má dájọ́ kọ́, bí kọ́ má dájọ́ kọ́, bí kọ́ má ṣiṣẹ́ kọ́. Kí ni a fi múra fún kú? Irú ìjòkó yìí ni iṣẹ́ eré. Àwọn tó bá ti mọ̀ níṣẹ́ eré, kásìkò òrùn ó dé kó kí ẹlòmíì kọ́dà ẹlòmíì ọmọ àsìkò òrùn, àsìkò òrùn ó sì gbogbo àyó sì mọ́. Alájì wa aládàá, Ọlọ́run ṣe dáadáa fún yín.
Àmín.
Secretary and Islam àbí ẹ̀kọ́ nationwide general secretary yóò máa sẹ́ndì táìmù òrùn kọ̀ọ̀kan sí wa. Wọ́n sẹ́ndì ẹ̀ sí mi ní ẹ̀bá ti nọ́mbà wọn lọ́wọ́. Aago 1 kù ìṣẹ́jú 12 ní nísìn àyílá àbí ẹ̀kọ́. Àlàásàrì èmi tún mọ̀ yíhun náà, aago 4 kù ìṣẹ́jú 4. Magribi aago 7 kù ìṣẹ́jú 4. Ìṣáì aago 8 kù ìṣẹ́jú 4. Àṣùbà ó kù ogún ìṣẹ́jú tó aago 6 olú.
وما أمروا إلا ليعبدوا الله.
Mọ́gbà. Ẹni tí ọba ṣe ẹni mi ọwọ́ sáré yé gbàgbé àsìkò òrùn àní ẹ àti ẹ̀kọ́ yìí là tó ẹni mẹ́tò wọn ẹ̀yà wa ẹ̀yìn ewì bẹ́ẹ̀ bí abájọ tínú fi ń ta mí wọ́n pè irun náà. Ẹ bá ní ká múra fún kú, ẹ bá ní ká múra fún kú, ẹ múra fún kú, ìjẹ́ dáadáa tó bá tó mọ̀ kó ṣe tètè máa ṣe é. Bọ́ bá fẹ́ ṣe sàárà fún yàn, fẹ́ tẹ̀yàn lọ́rẹ, tètè ṣe é tó rọ̀ mọ̀gbà tásìkò kú òde. Àfààní ọmọ jẹ́ mọ̀ fún mi yẹ sáábùnà ádámà àsìkò jù tó tí kọ̀dọ́yà àwòtọ́rì yìí mélòó mélòó máa ẹ make effort, yọ máa lọ, yọ máa lọ, ẹ ṣèkìràkìtà ńlọ yìí ẹrú kan ebi okùn lẹ́yìn náà ni pé yọ̀ọ̀dà yọ̀ọ̀dà ìmúra tí ó sàlùwàlá, ọfẹ́ sàlùwàlá tí ìmúra tó fẹ́ kírun, Ọlọ́run sì gbẹ̀mí rẹ̀ síbẹ̀ lọ́dún kọ̀la. Ọlọ́run dákun jọ́rọ̀ rẹ̀ ó já sí rọrùn ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run afọlánú ra fi bì ọ́. Àwọn àwà yìí, àwọn àṣesí yìí, Ọlọ́run jí wọ́n rí lára tiwa náà.
Àmín.
Aago 6 náà. Ara tá à ń wínú kálukú lásìkò tí ó dé. Àáfàá wa Sheikh Professor Mahmood Mashood Mahmood Jimba, ìyá wọn bọ́ wájú Ọlọ́run. Ọ̀la ni wọ́n parí sàárà màmá náà. Ọlọ́run wọlá gbogbo jàmá yìí, wọlá mẹ́sàn-án àárọ̀, wọlá gbogbo wàhálà àáfàá wa Sheikh wa Mahmood Mashood Jimba, wọlá gbogbo tó kó ọmọ mùsùlùmí jàǹfààní lára wọn, bá wa kẹ́yà náà.
Àmín.
Ọlọ́run bá wa ṣàánú ìyá náà. Kí n tó ṣàdúrà tí mo fẹ́ ṣe yẹrẹ kúlọ̀ aláwọ̀ kọ̀ọ̀kan. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan. Àmín. Gbogbo wájà tẹ́ wa báyìí,